Koiki Media, bringing the world closer to your doorstep. London Borough of Hounslow, òun náà ni ẹ̀ ń wò ní ibí báyìí tí mò ń point ọwọ́ sí, the London Borough of Hounslow. Now, kí ni mo fẹ́ mú jáde nínú information tí mo fẹ́ fún wa níbí báyìí? Gbogbo ìgbà la máa ń sọ fún èèyàn wa pé a ní 191 local government ní ìpínlẹ̀ south west part of Nigeria, 774 local government, but ká sọ nípa ibi tí ilẹ̀ Yorùbá wà now. Local government yìí nísìn, wọ́n ní oríṣiríṣi ètò tó ń ṣe fún aráàlú tó ń gbé ní gbogbo gbogbo àdúgbò yìí, ní gbogbo bíbà, ní gbogbo bíbà. Tá a bá wá wo kí ni wọ́n sọ ní bíbà, wọ́n ní ní every Monday, ìyẹn ní ọjọ́ Monday, o lè wá sí Brentford Community Hub ní aago 1 títí dago 4, kó wá ṣe kíni, kó wá bá èèyàn sọ̀rọ̀ nípa ètò àlàáfíà. Ìwọ tí o ní dementia, ìwọ tó bá ní diabetes, wọ́n ní kó pe nọ́mbà yìí. Tó bá wá pe nọ́mbà yìí, wàá ṣe kíni, wàá book ẹ in, wàá lọ sí community hub yẹn. Community hub yẹn, I'm sure pé kò ní ju area yìí lọ ló máa wà. Apart from that, wọ́n tún ní kíni, ṣó ti check blood pressure ẹ? Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nílé ìfúnpá, a lè check blood pressure torí pé kí ni, ó wà expensive. Kò sí community health center láti lè lọ check blood pressure. Kò wá ń ṣe blood pressure nìkan, wọ́n ní even gan, ǹjẹ́ òun ṣe exercise? Tó bá wá wo, tẹ́ bá wo ibi báyìí nísìn, location yìí, tá bá wo lọ báyìí nísìn, right, o lè rìn láàárọ̀, kó wá ṣe exercise, kó nọsẹ̀, kó tún ṣe kíni, kó tún padà sílé. Gbogbo eléyìí náà ni bàbá wa Professor Adébánjí Akíntóyè tí wọ́n ń rí pé a lè ní development báyìí, tó jẹ́ pé ẹ rí i pé kò sọmọ kékeré kankan sórí, everybody ti lọ sí school. Tó bá máa fi di ọ̀sán, gbogbo bíbá yìí nísìn ó máa open up, àwọn èèyàn máa wá ṣeré, yàtọ̀ sí pé weather yẹn ó cold a little bit, but wọ́n ti develop gbogbo community center tí àwọn èèyàn lè ṣe kíni, táwọn èèyàn lè wá láti wá engage, láti wá jókòó, láti ṣeré, láti eléyìí tó ń lọ yẹn nísìn, ó mú ajá, ó mú wá kó wá nọsẹ̀. Gbogbo eléyìí, àwọn létẹ̀ ń rí nísìn, gbogbo àwọn, these are the kind of inter expect pé ó jẹ́ kí government wa, from the local government, tó yẹ kó máa ṣe fún àwọn èèyàn wa láti lè make sure pé many of our people wọ́n ń gbègbè tó dáa, wọ́n ń gbègbè ayé tó dáa, wọ́n ò gbègbè ibi tá a máa máa kábàámọ̀. Ní Èkó, ní Ogun State, ní Ọ̀yọ́ State, ní Ọ̀ṣun, ní Èkìtì, Ondo, Kwara, Kogi, I expect pé ó jẹ́ káwọn èèyàn wa máa gbé nígbé àlàáfíà. Now, community hub tá à ń sọ yẹn, òun la wá wò níwájú wa yìí. Ṣó ti rí Clapham Community Center? Many activities ló máa ń ṣe níbẹ̀. Borough Hounslow òun ló wà in charge, àwọn ni wọ́n ń ṣe gbogbo activities, oríṣiríṣi activities ló máa ṣe níbẹ̀. Now, ìyẹn nìkan kọ́, ṣó tún rí i pé wọ́n ní wàá gba oúnjẹ ọ̀fẹ́, free food at the Clapham Community Center ní every Tuesday. O lè gba oúnjẹ between 1 p.m. and 4 p.m. Come along with your own bag and collect food. Wàá gba oúnjẹ. Gbogbo eléyìí náà la ṣe sọ fáwọn èèyàn wa pé a lè continue láti máa gbégbé tí à ń gbé presently nínú Nàìjíríà. Ṣe rí gbogbo àwọn oúnjẹ yẹn, àwọn èèyàn máa wá donate oúnjẹ, and when they donate the food, ìwà wá sí bíbáyìí. Different things ló ń ṣẹlẹ̀ ní bíbáyìí. Níjọ́ Saturday, supplementary school náà wà ní bíbáyìí fáwọn ọmọ kéékèèké. Sórí gbogbo activities tó ń ṣe ní center yìí. Níjọ́ Monday, health and well-being section látago 10 títí dago 12. Tó bá tún dọ̀sán, chair based exercise. Tó bá dijọ́ Tuesday, ìjọ́ Tuesday, o lè wá gba oúnjẹ ọ̀fẹ́ láti aago 1:30 títí dago 4. Wọ́n ní kó mú báàgì tiẹ̀ wá, ìyẹn níjọ́ Tuesday. Tó bá dijọ́ Wednesday, ìjọ́ Wednesday, àwọn ọ̀dọ́ ọmọ 8 years old títí dé 11, wọ́n ní junior youth club. Tó bá di aago 6:30 títí di aago 8:30, àwọn àgbàlagbà, wọ́n ní senior youth club. Tó bá dijọ́ Thursday ní aago 10 títí dago 12, speak out activities, adult with learning disability, àwọn tí wọ́n ní autism, drama, learn new performance skills. Tó bá di ọ̀sán, aago 12:30 títí dago 2, speak, dance. Aago 6 ìrọ̀lẹ́ títí dago 8:30, wàá ṣe taekwondo fáwọn ọmọ 6 years old. Ìjọ Friday kò sí activities, ìjọ Saturday taekwondo. Gbogbo eléyìí la ṣe ń sọ fẹ́yìn èèyàn wa pé it is either we leave Nigeria now or Nigeria will sink every one of us. Tó bá dẹ̀ sink wa, kò ní da rárá. So the quicker and the better tá bá exit Nigeria, it will be in the interest of everybody. Lẹ́ẹ̀kan sí, this is Koiki Media, bringing the world closer to your doorstep from the London Borough of Hounslow, where we are reporting again this morning nípa ètò tí wọ́n ń ṣe fún ará àdúgbò látara wá gbọ́njọ ọ̀fẹ́, well-being, healthcare, ẹni tó ní physical challenge. Gbogbo eléyìí ni Bàbá Akíntóyè rí o, gbogbo eléyìí ni Ìgbòho rí, gbogbo eléyìí làwọn tó ń campaign nílùú òyìnbó ṣe ń sọ pé Yorùbá nation òun nìkan ló lè fún wa ní this kind of life tí a fẹ́, and until tá a bá kúrò ní Nàìjíríà la máa lè enjoy gbogbo intanṣọ yìí. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo wa o.